Lè ní ẹ́, Muyideen.
419.
Ojú kòkòrò ló sún ẹ débi tó wà yìí. Ṣé wọ́n tó parúurọ, ìwọ tó jáde tó fàbọ̀lí kí sójú?
Ẹ̀gbọ́n yẹn lélẹ̀.
Ṣé píkṣọ yìí nìyẹn?
Ẹ píṣọ ẹ̀gbọ́n yẹn nìyẹn.
Ẹ̀gbọ́n.
Ọjọ́ tí mo tó ní mo mí ní.
Mimic ẹni tá a bá sọ̀rọ̀, ṣé bẹ́ẹ̀ voice note ìjọ tí ẹ̀gbọ́n yẹn sọ, ó yẹ kí màá play, màá wá voice note yẹn jáde.
Ẹ̀gbọ́n yẹn tó kọ́ fàkà nọ́mbà sílẹ̀ nìyẹn.
Ṣé ẹ tó kọ́ fàkà nọ́mbà lẹ́rìí?
Dada kìíní.
Ṣé eléyìí ni Dàda Sọ́lú àbí nǹkan?
Yeah.
Màá lọ wá jáde. Ẹni ẹ tó bá ti mẹ́ni yìí, kó jẹ́ ká mọ̀. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ jẹ́ kí n lọ sórí kinní mi ná. Jẹ́ kí n ṣe rí, ẹ wò, ṣe rí ẹni pé kinní ṣe red red ní ọjọ́ yìí tí wọ́n record last yẹn. Ilé mi ìsàlẹ̀ náà ti record ẹ̀. Mo ti bẹ̀rẹ̀ ẹjọ́ tí mo ṣe show yẹn, mo ti bẹ̀rẹ̀ show nígbà tó máa gba voice last one yẹn sílẹ̀. Daughter mi ó wà lórí laptop. Mo wá pè, mo ní kó jọ, mo ní kó lọ bá mi bá, mo send message pé kó lọ sísàlẹ̀, pé kó lọ bá uncle tó wà nísàlẹ̀, kó bá mi fi fóònù ẹ̀ record, kó send ẹ̀ sórí ẹ̀. Mo ti bẹ̀rẹ̀ show, kó send ẹ̀ sórí studio line mi. Daughter mi bínú pé, "No, I don't want this, I don't want to do it." Oníṣàbẹ̀ kò mọ nǹkan tá a fẹ́ lọ ṣe, òun ṣàlè kó lọ bẹ̀. Mo ṣàbẹ̀ kó, "Please just record that voice and send it to me." Daughter mi wá sọ pé ó ti wúwo jù, pé kinní kan bóyá megabyte, kinní kan gigabyte, ó ti pọ̀ jù fóun, pé ó máa òun ló wá ṣe voice note ni, ó wá gbé sórí, ẹ wò, òun ló wá gbé sí orí, kí ló ń jẹ́, ó wá ṣe bí fídíò, ó tún fi record, ó tún wá fi ṣe bí fídíò, ló wá send ẹ̀ sí mi. Ọjọ́ yẹn gẹ́gẹ́, ọjọ́ yẹn gẹ́gẹ́ máa ṣe show
pé ń ṣe ọ̀rọ̀ yóò gba àárín mi àti wọ́n sìn, so mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí everybody ó gbọ́. Ṣé wọ́n nìkan ló wà mẹ́rin?
Anybody ò lè mọ̀. Ṣé gbọ́dọ̀ anybody ò lè mọ̀.
Ṣé wọ́n nìkan ló wà mẹ́yẹn?
Even gan, ṣé matter yẹn jẹ́ ẹ, èmi nìkan mo wà ń bẹ̀ bí báyìí. Ṣé matter yẹn jẹ́, ṣé gbọ́dọ̀?
Mò ń gbọ́.
Mo hide ara mi sínú ilé mi. Mo hide ara mi sínú ilé mi báyìí. Mo ti di popular figure tó di pé àwọn everybody, gbogbo àwọn bloggers yẹn, wọ́n ti kúnnà gbòòrò, wọ́n sọ mi káàkiri, wọ́n ṣáà máa gbé fò sí mi lójú, wọ́n ṣáà máa fẹ́ máa kámẹ́rà mi láti máa.
Ṣé ẹ rí òpònú ènìyàn ló máa sọ pé voice Muyideen nǹkan yìí, pé wọ́n mimic ẹ̀ tó sọ yẹn pé òun ni. Orúkọ tó fún wa ìkan rèé, Adélákin Kazeem. Ẹlẹ́ẹ̀kejì yẹn ń kọ́, Sọ́líù Dàda, Dàda Sọ́líù.
Sọ́líù Dàda, bóyá òun nìyẹn tí mo.
Ṣé Sọ́líù Dàda nìyẹn?
Òun nìyẹn.
Ìkan jẹ́ Sọ́líù Dàda.
Bọ̀bọ́ ẹ̀. Dàda.
Account details.
Dàda ni last name Muyideen.
Oh, ṣé òun ló sọ pé ẹ̀gbọ́n òun?
Eh.
Òní ẹ jẹ́ ká play voice note ẹ, voice tó ní voice note yẹn, jẹ́ kí n play ẹ̀gbà náà. Mo rí mo screenshot gbogbo. Ok, bóyá fóònù tí mo lò lélẹ́yìn. Ẹ jẹ́ kí n wá voice note yẹn jáde síta, ibi tẹ́gbọ́n ẹ̀ ti sọ̀rọ̀. Màá padà, ẹ jẹ́ kí n ẹ má worry, màá máa play lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa gbọ́ ibi tẹ́gbọ́n ẹ̀ ti sọ̀rọ̀. Ẹ jẹ́ ká máa wò ó.
Hello sir.
Ẹ̀gbọ́n ló ní sọ̀rọ̀ báyẹn.
Hello sir, Muyideen ló sọ̀rọ̀. Ẹ sà, mo ní ṣé kí n pé POS, ká ṣe owó yẹn sí owó ṣọ́ọ̀pù yẹn sí POS sir, torí SIM card mi mo ń yọ sí inú fóònù àwọn ọ̀rẹ́ mi láti fi pè ní. Kò tí ì sí fóònù lọ́wọ́ mi báyìí, mi tí ní personal phone mi gangan tí mò ń lò. Mo ń yọ SIM card mi sínú fóònù àwọn ọ̀rẹ́ mi láti fi pè ní.
Mo rí rẹ ní kò sí nǹkan tó jẹ́ mi ní.
Sọ fún wípé ṣé kò send account
Ṣé kí n send account POS?
Ẹgbẹ́ yẹn ló ẹni yẹn ló sọ̀rọ̀ o. Ṣé pé ṣé kò send account?
Kẹ bá mi send owó ṣọ́ọ̀pù yẹn sí POS.
Wọ́n tún mimic yẹn náà.
Kẹ bá mi ṣe owó ṣọ́ọ̀pù yẹn sí POS.
Ah, this woman, don't stop calling me, don't call me now.
Ẹ káàárọ̀ sà, kójúmọ́ sà, kú ẹkú tọ́jú ẹ̀yìn kò níṣẹ́ mi.
Ó yá, ẹgbọ́n voice ẹ̀gbọ́n ẹ̀, àwọn tó wà lọ́dọ̀ ẹ̀, ẹ̀yin tẹ́ jẹ́ family wọn, ẹ súnmọ́ bí wọ́n tún mimic nọ́mbà ẹ̀gbọ́n ẹ̀ yẹn. Àmọ́ wọn rí o láti Amẹ́ríkà, àtún mimic òru, àtúmọ̀ bẹ́ẹ̀ gbẹ̀ yẹn tún ṣe ń sọ̀rọ̀, àtún mimic yẹn náà. Ó yá, ẹ jẹ́ kẹ́gbọ́n yẹn sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sà, kójúmọ́ sà.
Nobody should call me. Ẹ tó ń call mi, kó má pè mí. Ó yá, ẹ sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sà, kójúmọ́ sà, kú ẹkú tọ́jú ẹ̀yìn kò níṣẹ́ mi. Ọ̀dọ̀ ẹni tí ó wà ní nísìn, bí bàbá ni mo jẹ́ fún un.
Ó ń ṣàlàyé àwọn ọ̀rẹ́ fún mi náà ni mo fi bá ti SIM ẹ̀bọ́nú fóònù mi. Account tí ó ṣe sí, kò sí wàhálà kankan, yóò máa rí nǹkan ẹgbàá, máa fi yanjú tó fẹ́ yanjú. Ọlọ́run lójó ní Ọlọ́run ó bù sí yín lápò ẹ̀ ní wọ́wọ́ tí ìdààmú kéré tóbi kò ní wọlé tọ̀yìn tó ṣe báyìí. Account tí ó ṣe sí, account tí ó ní fún wẹ̀mí, yóò lọ ṣe tiẹ̀ náà, ṣùgbọ́n owó náà yóò fi lọ open bank. Kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ ní nítorí láàárọ̀ ẹ̀ gan-an láti náà tó ní gan-an ni mo bá mo ṣe try.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́ ẹni tó sọ̀rọ̀ yẹn tó níbi bàbá náà jẹ́ fún ẹ tẹ́ jẹ́ family wọn, ẹ bá wa yọ voice ẹni yẹn jáde.
Dada ni last name wọn.
So ẹni tó sọ pé òun jẹ́ bí bàbá fún yẹn, wọ́n tún mimic òun náà ni, wọ́n mimic ẹ ní.
Hello, sir.
Account yẹn.
Muyideen ni, sir.
Muyideen.
Hello?
Voice yẹn náà.
Ó ṣe fọ́tò ìgbàsẹ́ ló sọ̀rọ̀.
Ẹ máa gbọ́ gbogbo family bó ṣe ń sọ̀rọ̀ lábẹ́nú torí ₦5 million tó fẹ́ gbà. Wọ́n ní mimic ni. Èmi tí wọ́n fẹ́ béèrè wípé account number Sọ́líù Dada àti ẹni tó jẹ́ Kazeem Adélákin Kazeem Akànní GTB, ẹgbẹ́ sí a máa wọ ẹ. Muyideen wàá lóò béèrè tó bẹ́ẹ̀, torí wọn ló sọ pé irọ́ ni. Àdẹ máa fẹ́ ṣe ìwádìí. So orúkọ ẹni yẹn ń sìn, wọ́n máa bá wa gbé, wọ́n máa gbé. Kò sígbà tí wọ́n ní arrest ẹ o, àwọn máa arrest ẹ. Kò sígbà tí wọ́n ní arrest ẹ, ọlọ́pàá kan máa invite ẹ, wọ́n á fọ̀rọ̀ wẹ́ ẹ lẹ́nu wò.
Èmi gan bọ̀ ní next month.
Ẹ̀ ń bọ̀ ní next month. Ó ti parọ́ mẹ́yìn náà, ṣe mọ̀ pé máa mimic. Ó yẹ kí a máa sórí ẹni tó ní account details yẹn, Muyideen, láì tí ẹ wọ́n máa gbé e.
Àfa yẹn gan náà wọ́n máa.
Ẹ fàáfà lẹ later ní àfa ọ̀lẹ́ńtẹ̀lẹ́ àfa lélẹ̀ later, wọ́n máa fi lè ṣe ẹnu ẹni orí rẹ̀ sí. Kò ní ìdí ọlọ́pàá lè mọ́ gbélé ní tó bá sọ fún ni tó fọ́n sínú fèrè ní fèrè ẹ fún jáde. Òun ò kàn gbé mọ́nì kalẹ̀ ní kó fi mọ bó ṣe máa ṣètò ní eléyìí. Ó ń chase clout ní tó máa jẹ ní òjẹ́ kó gbọ́n. Téèyàn bá ti ń fi tó bá ti ń fi ọgbẹ́ ìsátẹlẹsẹ̀ ẹ̀, bó ṣe máa ń rí nìyẹn, because ó tún wá jáde, àfáàní tí wọ́n sọ pé clarification of five Muyideen 500 million. You have the guts láti máa sọ pé clarification. Kí ló ń clarify bẹ́ẹ̀? Ṣé tí etí ń dun ajígini ni o mọ̀ pé Muyideen ló ń sọ̀rọ̀, àbó ń chase the clout? So kò ní ìdí o. Muyideen, a máa arrest àwọn tó gbá account wọn lẹ̀. Tó bá ti wá arrest àwọn yẹn, bẹ́ẹ̀ bá ṣe wọ́n máa jẹ́, bóyá ẹ mọ̀ wọ́n rí àbẹ́ ẹ̀ mọ́ra rí, bóyá wọ́n jẹ́ family àbí wọ́n jọ̀rẹ́, ó ti kọ́ bá gbèsè ayé wọn. Wọ́n wá sọ tí wọ́n jáde síta tó bá ṣe jẹ́. Wọ́n á sọ bá account yẹn, báwa ṣe mọ̀ lamẹ́ríkà, báwa ṣe wà lamẹ́ríkà ń sìn tá a fi mọ account aláccount ní Nàìjíríà, tó wá bóyá ẹni yẹn tún wá lọ jẹ́ family ẹ̀ tó tún wá fi tán mẹ́ ẹ, àwa tún wá ṣá àwọn ọlọ́pàá wá béèrè. Then another thing, sórí phone number tẹ́ ẹ fi jọ sọ̀rọ̀ yẹn, a tún máa pull out conversation yẹn jáde síta.
Phone number àwọn méjèèjì ni àti phone number tí.
Ó get ẹ̀, bóyá wà tí Mr. Akànní sọ̀rọ̀ abẹ́ sọ̀rọ̀, àwọn telecommunication yẹn máa gbé jáde. Àbòrò bí wọ́n gọ̀ ní. Like seriously, like seriously, ṣé o mọ̀ pé tí wàá tèèyàn bá sọ̀rọ̀ lórí phone, wọ́n máa pull ẹ̀ jáde ní gbogbo conversation yẹn, wọ́n máa bá wọ́n á tún wá gbé jáde, wọ́n á print ẹ̀ jáde fún ẹ, wàá wá fetí mimic ẹ gbọ́. You demanded for ₦5 million. Confirm ní.
Gbogbo recording wa.
Gbogbo bó ṣe ń record ẹ̀ ní pẹ̀lú date and time. Ẹ máa gbọ́ mimic o. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ jẹ́ ká lọ bá, ẹ jẹ́ ká wo recording yẹn pẹ̀lú time.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ jẹ́ ká máa lọ o. Ẹ máa wò, ṣé tó bá mimic nǹkan, bó ṣe máa ń lọ rèé. A máa show, a tún show mimic yẹn, a tún wá show date yẹn, June 6, 12:18. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ẹ máa wo, ẹ̀yin tèmi. Mimic àbí? Oh, ẹ má ká máa play àbí? Àfiwé filẹ̀ filẹ̀ ní ká máa play. Àwọn kan wà, gbogbo tó sọ sórí torí à ń ṣàánú ẹni, gbogbo ohun tó sọ gẹ́gẹ́ bí abiyamọ kọ́ là ń gbé jáde síta. Oh my God, okay, à ń bọ̀ nà, ẹ má worry. So lórí ọ̀rọ̀ mimic yẹn, àáfàá jígini, client yẹ, wàá padà gbé àlùkùránì fún.
Bọ̀dà Kẹ́ni sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bí a kó lọ wá sómi ayé lálẹ́ àbí kílẹ̀.
Omi ayé lála. Wọ́n gbé Báìbù fún wọn pẹ̀lú Quran, káwọn àtàfà àti Muyideen kan lọ fi búra.
Ẹ no, àfà.
Wọ́n fi wọ́n sílẹ̀ fún 7 days.
No, bọ̀dà Kẹ́ni, àfà lè máa sọ wípé ẹjọ́ bá wa tán fáàní iná tẹ gbé sójú mi ká lè rí bọ̀dà Kẹ́ni, ó ti ń fún èmi ní yìí tó sì wà lára náà, bóyá mo ti yọ bọ̀. Ẹ make sure pé ẹ yọ iná LED light yẹn, ẹ yọ iná kékeré tó, ok, ẹ yọ kékeré tó wà ìsàlẹ̀ yẹn, ẹ wá lo fan. Ẹ má bínú, ooru gan mú, ooru tí ń mú mi. Ẹ get mi. Muyideen, ó ti kó bá àwọn tó fi account details wọn sílẹ̀ fún wa, ó ti kó bá alákàn details. Ah, ẹ bá mi pe dọ́tà mi ná, ẹ bá mi pe ọmọ mi, mò ń bọ̀ o. Ṣe mọ̀ pé àwọn ọmọ ọmọ nǹkan tá à ń ṣe o. Èyí obìnrin yẹn, mi ìfẹ́ dárúkọ ọmọ mi lórí afẹ́fẹ́, èyí tó dàgbà yẹn tó tẹ́ ẹ lo fóònù ẹni kó yá mi, kó mú fóònù ẹ̀ wá, kó gbé síbi tó ti bá mi fi fóònù record, tí ó bá ti delete ẹ̀. Gossip and rumours ẹ̀yin ó mà tó jọ́ mẹ́ta. Ẹni kó ọmọ mi fún mi ní fóònù ẹ̀ yìí tó fi record lọ́jọ́ yẹn nísàlẹ̀, tí ó bá ti delete ẹ̀ kúrò lórí fóònù ẹ̀, ẹ jẹ́ kó ya ẹni kó fún mi fóònù ẹ̀, kó bá ń gbé síbẹ̀ tó bá ti delete ẹ̀. Ṣó wà ń bẹ̀? Where is she? Please come over. I'm so sorry to disturb you. Wọ́n fẹ́, I'm busy. I'm on the laptop. I'm doing my homework. I'm making it come my assignment. You are disturbing me. Kò sí ẹni ẹ má pè ìyàwó ẹ̀.
Clarify ibi tó ti sọ pé ẹ̀wọ̀n ní kò máa fọ toilet.
Hey, you disturbing me, please. I'm not calling you, okay? I'm calling your sister. Baby girl, me, let me have. Do you see her? Do you know Iwada? Baby girl. Hello? Níbo ló wà? Ṣé sàlẹ̀ ló wà ní?
Òkè ló wà.
Please come over. Ẹ jẹ́ kó mú fóònù ẹ̀ wá. Fóònù ẹ̀ ló fi record, ló wá send ẹ̀ sí mi. So ọmọ mi ò dẹ̀ mọ̀ nǹkan kan, kò gbogbo tá à ń ṣe kò wọ́n mi ní ìkìkì mọ́ kinní kan, kò mọ́ kinní kankan ṣẹlẹ̀. Ẹ jẹ́ kó mú fóònù tiẹ̀ wá, máa tí ò bá ti delete ẹ̀ lórí fóònù ẹ̀, kí wá play ẹ̀. Ẹ bá mi sọ fún pé kó wá. I'm waiting for her now. Ìwọ́jà now, come over here. What are you doing in your room? Please, can I? Do you remember? Where are you? You are not sure. Mi ò show ojú ẹ nínú orí show mi now. Just come to buy the. Just come, please. Do you remember ọjọ́ tí mo ní kó bá mi record Bọ̀dà Kẹ́ni pé wọ́n bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ nísàlẹ̀? Then I said you should use your phone to record that voice down. So that person now said it's mimic, pé it wasn't his voice, pé wọ́n mimic you. Okay, the person was asking for money. You recorded him. Can I have it from your phone? Your phone. Ó ṣe ọkọ mi. Ṣé this is one? This is it. Ṣé àwọn ọmọ sọ pé òun ló send it? I should play. Okay, let me play. Don't worry. Just I don't want you to show, okay? Thank you.
So ṣé o pé Ọ̀rọ̀ yóò da àárín mi àti wọ́n sìn.
Orí fóònù ọmọ mi rèé o.
So mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí everybody ó gbọ́. Ṣé wọ́n nìkan ló wà mẹ́rin?
Anybody ò lè mọ̀. Ṣé gbọ́dọ̀ anybody ò lè mọ̀.
Ṣé wọ́n nìkan ló wà mẹ́rin yẹn?
Ibùn gan ṣé matter yìí jẹ́ ẹ èmi nìkan mo wà bẹ́ẹ̀ bíbá. Ṣé matter yìí jẹ́ ṣé gbọ́dọ̀?
Mò ń gbọ́.
Mo hide ara mi sínú ilé ni. Mo hide ara mi sínú ilé ni.
Kálí sọ pé òun wà disappointed.
Mo ti di popular figure. Tó di pé àwọn everybody tó gba àwọn bloggers yẹn, wọ́n ti kúnnà gbòòrò, wọ́n sọ mi káàkiri, wọ́n sábà máa gbé fò sí mi lójú.
Ṣé ti gbọ́?
Wọ́n sábà máa fẹ́ máa kámẹ́rà mi láti máa ṣe.
This is from another phone.
Láti máa so the reason why that is the reason why.
Ó yá, wá gbà. Thank you so kò ní ìdí.
Okay. Now.
Show voice ẹ ní. Thank you so much. O ṣé ọkọ mi, má bínú. I'm so sorry to bother you. Bó ṣe rí nìyẹn o. Mimic kan o, confirm ní àbá àti irọ́ o, voice ẹ̀ ni o. Ahẹ́. So ẹ jẹ́ ká kúrò lórí ìyẹn. So gbogbo ala ti rí pé voice ẹ̀ ni. Ah, níbo ni jẹ́ lọ padà sọ́dọ̀ àáfàá yẹn jàre. Ẹ má bínú, ẹ̀yin tèmi.
Wípé kí wọ́n sọ pé èmi fẹ́ gba 5 million pé kí n lè die down, kí n lè fẹnu mi die down case tó wà láàrin èmi àti Àgbàlá Gabriel.
Mr. Moses.
Ìyẹn ní Aláàjì.
Kí ni Mr. Kẹ́hìndé ó ṣe lọ ṣe báyẹn? Kí ni tiẹ̀ ń bẹ̀?
Ẹ ṣe sà. Ṣẹ́rí Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ìlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti rí pé à òun mà ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ìlú lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mimic ohùn mi láti fi bà mí lórúkọ jẹ́ pé mo béèrè fún owó. Mi ì béèrè ₦1 lọ́wọ́ wọn. Fúnra ara mi gẹ̀gán mo dẹ̀ sọ, mo ṣe láì fídíò tí mo ní mi ì fẹ́ ẹ̀tọ́ kankan látọ̀dọ̀ Àgbàlá Gabriel mọ́.
Lọ́jọ́ tí àṣírí Muyideen tú, tá a ṣe show yẹn tó rí tẹ́rù bá, ọjọ́ yẹn ni wọ́n lọ record olábòlíkí.
Ọjọ́ yẹn ó jáde, ó ní pé àwọn ti ń settle matter yẹn.
Matter ọjọ́ yẹn wọ́n kọ́ rí nígboro. No, ṣé nígbà tó bá wa discuss issue Ọjọ́ tó bá ọjọ́ tí wọ́n Ọjọ́ ìgbà tó bá wa discuss ọ̀rọ̀ 5 million yẹn, táyẹn lè máa rí fídíò kan tó wọ́n bá wọ́n dá dúró nígboro tó pé àbọ̀dá ó dá sí settle issue yẹn, tó ní ó sọ níbẹ̀ pé a ti ń settle issue yẹn, ó rò bá máa fóun lówó ni.
Parí ẹjọ́ yẹn. Àti yanjú ẹ̀.
Ìgbà tá a wá jáde, tá a wá sọ wípé nǹkan báyìí ló béèrè fún, ọjọ́ yẹn ló gbé alábòlíkí jáde, tẹ́ bá rántí, tẹ́ bá gbàgbé. Lẹ́yìn tó gbá àwọn àbòlíkí jáde, ṣé àpá padà ṣe ṣó pé àwọn àáfàá kan wọ́n ti lọ pe Muyideen, wọ́n sọ wípé kó forfeit òyìnbó, mo fòyìnbó kà jáde fún yín, kó forfeit gbogbo nǹkan tó wà ńlẹ̀, kó fọ́, torí àwọn àáfàá yẹn ló jẹ́ kí n máa stress ara mi, ìyá wa, pé kó forfeit gbogbo ẹ̀, kó lóun fẹ́ gbá, kó lóun fáwo. Wọ́n ní kó sọ, ní kó sọ bẹ́ẹ̀. Wọ́n á ti fi ṣe show lọ́jọ́ yẹn. Mo jáde, mo fi ṣe show ìgbà tí àṣírí ìgbà tó ń ṣe meeting wọn yẹn, bí tó ti ń ṣe, tẹ́nìkan lára wọn ti gbé sí wa létí pé bó ṣe ń lọ rèé. Lẹ́yìn ìgbà náà ló wá jáde pé àdéhùn òun ò fẹ́ léyìí o, òun fún kinní kan, ẹ mọ̀ gbà tó ń sunkún, òun fún wọn àṣírí, ó sì pàṣírí ti tú, gbogbo àṣírí yẹn ti wà lọ́wọ́ tiwa. Ẹ má wulẹ̀ dára yín láàmú, ẹ jẹ́ ká máa enjoy onírọ́ àti.
Iṣẹ́ tọ́lọ́run rán Àgbàlá Gabriel sí mi ló ti jẹ́ fún mi yẹn. Èmi náà dẹ̀ ti gba kádàrá, ti gba kádàrá. Ṣùgbọ́n láti jẹ́ pé wọ́n tún máa fi ohun tí mi ò ṣe tàbí ọ̀rọ̀ tí mi ò sọ jáde lẹ́nu tàbí tí ò ṣe tèmi tí wọ́n tún máa fi bà mí lórúkọ jẹ́ ní social media, ẹ jọ̀ọ́, mi ò fẹ́. Bàbá Kọ́lá Olóòtú, ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run. Tí ọba ṣe gbé èèyàn, èèyàn sọ jáde, ó léwu, ẹ̀ṣẹ̀ ní níwájú Ọlọ́run. Èmi àti yín àjọsọ.
Ó mọ̀ pé Kọ́lá Olóòtú wípé àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Ah, Alhaji Kọ́lá Olóòtú ọmọ àdábánijà, àwọn ọ̀gá tí a nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, you dey whine me. Má ṣe gbé moralization o.
Wọ́n pa 5 million kankan pé ẹnìkan kan fẹ́ fún mi 5 million.
Nígbà tí yẹ pé tí wọ́n gbọ́.
Bóyá nítorí mimic tí Mr. Kẹ́hìndé lọ ṣe tó lo voice mi láti fi bà mí lórúkọ jẹ́, tó ní mò ń béèrè 5 million lọ́wọ́ òun, bóyá ìní Àgbàlá Gabriel pè yín jókòó kalẹ̀ pé kẹ́ẹ̀fì yẹn defend òun. Èmi ọ̀ máa ń pa ọ̀rọ̀ 5 million ó ṣe 5 million o. Èmi ò gba one kọ́bọ̀ lọ́wọ́ anybody o. Ebi ọ̀pá ní ìyó, ṣùgbọ́n Ọlọ́run ń wo àṣírí jíjẹ múmu mi o. Ọlọ́run ọba, Ọlọ́run ọba nìkan ló bo àṣírí jíjẹ múmu mi. Ẹ̀hẹ́n, so kò jù bá ń lọ o. Èmi ò béèrè 5 million lọ́wọ́ anybody o, kò jù bẹ́ẹ̀ lọ.
Alhamdulilah, a dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Allah. Ìtí àwọn fẹ́ clarify bẹ́ẹ̀, òun náà ni pé Mr. Muideen yìí, alhamdulilah, àfáà tí Ọlọ́run ní kí wọ́n jọ wà papọ̀, ọjọ́ Sheikh wa Fọlọ́nṣọ́ l'Àbújá.
Fọlọ́nṣọ́. Sheikh Fọlọ́nṣọ́.
Àti èmi tí aláà kádàrá kí Mr. Muideen Àgbàlá Gabriel wá sọ́dọ̀ rẹ̀ bí.
Wáyé tó ṣe ń include Àgbàlá.
Àwọn èèyàn ṣe àfáà tí máa fi owó.
Ẹ jọ, kí ló dé tí àáfàá yìí, kí ló dé tó ń sọ wípé Muyideen Àgbàlá Gabriel, kí ló dé tó fi fi Àgbàlá Gabriel sí? Kí ló dé tó ṣe máa ṣe pé Muyideen Ṣèyíkì Fọlọ́nṣọ́ ṣe bá wọn yín ló wà ń sìn? You dey whine us. Ẹ̀yin owó olórúkọ ni ẹ̀yin tẹ́ ẹ gbé pọ̀n sí. Ṣé tẹ́ ẹ bá sì fi Àgbàlá Gabriel sí, ara yín ò tí ì balẹ̀ ni? Ẹ̀yin bọ̀dọ̀ mímíìkì, ṣé dandan ni kẹ́ ẹ sọ wípé Muyideen Àgbàlá Gabriel? Ó gbọ́dọ̀ sọ pé Muyideen Ṣèyíkì Fọlọ́runṣọ́ l'Àbújá. Ṣé pálábòsí ni ẹ? Onímọ̀ náà fìkí ni yín àfa wà láì ìwọ́n gan ò sì bẹ̀rù Ọlọ́run.
Yẹn wọ ẹ̀sìn o. Àkọ́kọ́, mi ò lówó lọ, èso lówó.
Mo fẹ́ fi kówó jẹ, mo fẹ́ fi kówó jọ, ṣé tiẹ̀?
Ṣùgbọ́n ní tí àwa fi tí ọ̀rọ̀ yìí pé láti máa sọ wípé ọ̀dọ̀ àwọn mùsùlùmí kan lọ́wọ́ o, ọ̀dọ̀ àwọn àfáà kan lọ́wọ́ o, Mr. Muideen, ọ̀dọ̀ àfáà àwọn ẹ̀gbẹ́ ẹ̀sọ́ gbogbo ayé kó gbọ́.
Èmi Muyideen, mi ò gbé lọ́dọ̀ àfáà kankan o.
Níyàwó ẹ̀.
Mi ò gbé lọ́dọ̀ àfáà kankan.
Tó báwo ló ṣe máa ló ṣe máa
Ẹnìkan ló fi yàrá kan bò mí láṣìírí pé kí n máa wọ̀sọ̀ síbẹ̀ náà. Ibẹ̀ ni mò ń sùn tí mò ń gbé. Ẹ gbé lọ́dọ̀ àfáà kankan.
Kì í ṣe ọ̀dọ̀ nípìnlẹ̀ tó gbé.
Kì í ṣe ọ̀dọ̀ àfáà kankan ni mò ń gbé. Ẹ gbé lọ́dọ̀ àfáà.
So eléyìí túmọ̀ sí pé Muyideen yìí, Àgbàlá Gabriel yìí, gbogbo ìjọba ìjọba gbọ́, mo lè pè ní Mr. Muideen nígbà mi, mo lè pè ní Muyideen okòó nígbà mi. Ṣé wọ́n pé olókìkí èèyàn ni, éèjì rẹ̀ ó ti hàn sí gbogbo ayé. Àbúrò mi ni ní éèjì tí mo gbọ́ yìí ó dédé éèjì àbúrò mi ni. So ìyẹn a fi yẹ̀wọ́ láàrin ara wa ni. Mr. Muyideen tí ẹ̀ ń wò yìí, èmi o ní tọ̀rọ̀ sí mi, èmi àlùjú àjígini ní tọ̀rọ̀ sí mi lórí ọ̀rọ̀ rẹ̀ tí mo sì lè dúró níwájú Ọlọ́run jọ gbéra kìámọ̀ láti sọ pé Ọlọ́run ní tí mo máa ń pa rẹ̀ rí, nǹkan mẹ́ta ni nígbà àwọn rẹ̀, nǹkan mẹ́ta olóòrùn sí mi nípa rẹ̀ tí mo padà wá develop interest nínú ẹ̀. Nǹkan àkọ́kọ́ òun ni wípé nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́ ṣẹlẹ̀, àwọn kan sọ pé wèrè ni, ọ̀yà wèrè, ọ̀yà wèrè, orí ẹ̀ pé, orí ẹ̀ ò pé. Mo padà ní interest lórí pé sẹ́ni yìí sórí ẹ̀ pé àbórí ẹ̀ ò pé. Ìyẹn jẹ́ kí n máa gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, interview tó ń ṣe. So mo ń gbọ́ àwọn interview rẹ̀, mo rí pé ọ̀rọ̀ rẹ̀ kò í ṣe wèrè. Ibi tẹ́mi ronú lọ tí mo fi ní interest ní aspect yẹn ò ní wípé mo máa ń sọ pé sọ ní kíma lónìí náà wípé poverty tó sì bá dà ìdààmú, téèyàn ò bá rí jẹ lásìkò tó yẹ kó rí jẹ, téèyàn ò rí mu lásìkò tó yẹ kó rí mu, téèyàn ò rí ná lásìkò tó yẹ kó rí ná, téèyàn ò rí lò lásìkò tó yẹ kó rí lò, there will be an element of madness. Ìtọ́jọ́ máa bíi pé àbíwèrè ń ṣe ọ́ ni ló wà náà nìyẹn, torí pé an hungry man is an angry man.
Ẹ̀kọ́ wà mo mọ̀ kó fẹ́ fi kówó jọ ní ó yé wa pákéjì.
Wọ́n ní oní.
Tẹ́bí bá ń pa ló ní kó máa parọ́.
Ìbínú wá Bí wèrè lèyẹn ṣe máa ń ṣe bí ẹ bá ń bínú.
Ebi ò pa kúrò lágbà.
So ànábì wá fẹsẹ̀ yẹn rí lẹ̀ wípé àwọn lògọ́dọ́ bí dùnúnù, bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ bínú láì pé ọkọ ń bínú sí àwọn, àbí àwọn bínú sọ́kọ, àbí bàbá bínú sọ́mọ, àbọ̀mọ bínú sí bàbá rẹ̀ bínú sọ́rẹ̀, dùnúnù ní máa jọ bí ẹgbẹ́ wèrè lèyẹn. Mo fi aspect yẹn wò pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ tí mò ń gbọ́, interview rẹ̀ tí mò ń gbọ́. Mo tún wò pé ok, àwọn èèyàn kan tún lọ pé wá nígbà tí mo sọ pé lábẹ́nu mo ti sọ yẹn pé ọkùnrin yìí ṣe wèrè, akúrẹ́ sí wà nù ọ̀rọ̀ rẹ̀ yìí. Wọ́n tún lọ gbé fídíò kan, ẹnìkan tún send ẹ̀ sí mi. Gbogbo ìgbà yẹn mi ò sọ nǹkan lórí ẹ̀ o, mi ò kọ nǹkan lórí ẹ̀, mi ò lè sọ nǹkan lórí ẹ̀ láàmì social media wà láàmì dé ìyá, mi ò sọ nǹkan, mi ò ní interest. But bọ́ọ̀ ẹ̀ sí trend yẹn, tẹ́mi wá rí pé interview bọ̀bọ̀ tí mò ń gbọ́ yìí kò jọ interview wèrè. Wọ́n bí léèrè ọ̀rọ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀ accurately. Ẹnìkan tó wá send clip kan sí mi. Clip yẹn, ó jẹ́jọ́ tí wọ́n kọ́lé fún un, tán sílé yẹn, ó ń sùn lórí bẹ́ẹ̀dì yá, bẹ́ẹ̀dì mọ̀rẹ́ olómi tútù mọ̀rẹ́. Àwọn èèyàn ní ṣé kìí ṣe wèrè ló ń ṣe báyẹn? À, mo tó wá gbé òyì, mo bá ẹyẹ sọ̀rọ̀ pé ìyẹn ò sọ di wèrè nítorí pé èèyàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá jẹ́ tó rí jẹ, tó rí mu, tó rí ná, tó rí lò, tó wá láti àmọ̀ dúpẹ́.
Àwọn tó sọ ìyá bò sí gbogbo ilé ìsọ̀rọ̀. Ẹ jẹ́ forward, go straight to the point.
Could you believe pé àwọn colleagues mi tá a jọ ṣe nǹkan tán, tá a jọ jáde nínú hall yẹn, tẹ́lẹ̀ tí mo sáré gbòòrò rẹ̀ lọ́ọ̀kan, mo kàn sáré dà wá bá ẹni tó jẹ́ wípé mo máa ń jà fún ẹ̀tọ́ èèyàn. Ká ní Muyideen Àgbàlá Gabriel, ká ní kì í ṣe mùsùlùmí gan àbí kírísítẹ́nì àbí ẹsẹ̀ kírísítẹ́nì, tí wọ́n bá fi dáwó jọ fún bí wọ́n ṣe dáwó jọ fún yẹn láti kọ́lé yẹn, Tílé yẹn wá ṣòro gbà fún bó ṣe fẹ́ ṣòro gbà yìí, mò ń bẹnu ẹ tó yẹ kó advocate fún pé.
Ẹgbọ́n nǹkan tó sọ, àáfàá sọ wípé ilé tí wọ́n kọ́ fún Muyideen pó ṣòro gbà. I don't understand. Ó ló ṣòro gbà tó fi ṣòro gbà. Bóyá mo dẹ̀ ti forward ẹ̀, ẹ jẹ́ kó máa lọ ná.
Bóun ni ilé yẹn ṣe máa jẹ́ tiẹ̀, because ẹ̀tọ́ yìí òun ló ní.
Ẹ máa gbọ́.
Lóòótọ́ wọ́n kọ sínú ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ṣùgbọ́n Àgbàlá Gabriel kò lè sọ pé àtowó ilé àtowó ilẹ̀ wọ́n lòun ti yọ nínú owó tí wọ́n fi ṣe nǹkan yìí. So tó bá dẹ̀gbẹ́ yìí pé Àgbàlá Gabriel bá claim pé òun lòun ní ilẹ̀ tó ń kó Muyideen, ok, ilé tẹ́ kọ́ sórí ẹ̀, Muyideen ló ní, gẹ́gẹ́ bíi wípé òun làwọn èèyàn dáwọ́ yẹn fún.
Ṣe gbọ́rọ̀?
So according to, so ajẹ́ pé nǹkan kẹta yẹn pé bóòlù ẹ̀tọ́ rẹ̀ ṣe wá fẹ́ bọ́ sọ́wọ́ ẹ̀, ẹ̀sìn ipá ọ̀sẹ̀sìn ipá òmùyẹ̀wọ́.
Ṣe ni pé àáfàá yóò ní mọ́nì kankan? Gbogbo ọ̀rọ̀ táfàá yìí ń sọ, wọ́n sọ pé ó difficult fún wọn sìn láti gba ilé. Ẹjọ́, nítorí ìtọ́lọ́hún, lọ́jọ́ kìíní àná látòrí Omi Hamzat, tí Oríyọmí Hamzat tó mú Muyideen lẹ́yìn lílọ torí Yomi Hamzat lọ sí Àgbàlá Gabriel, kò lọ parí ìjà. Ẹni tó bá ní làákàyè, tó bá ní mọ́nì, nìṣó bẹ̀. Ṣé ìwọ kọ́ ló ní ìwé ìwọ ìwé bó wọ ìwọ àwọn ọmọ Nàìjíríà kọ́lé yẹn fún? Já ká lọ gbàwé ilẹ̀, ká lọ gbàwé ilẹ̀ ẹ. Ìwé ilẹ̀ lẹ́ lọ gbà lọ́dọ̀ Àgbàlá Gabriel, kì í ṣe pé Oríyọmí Hamzat lọ parí ìjà. Bóyá gbogbo plans wọn dẹ̀ ni wípé bóyá ilé yẹn kò ní ìwé ilẹ̀, kò sí ẹ̀rí kankan fún, but they were highly, highly disappointed ìgbà tó ń débẹ̀ tí wọ́n lọ gbé document jáde. Document lórí Yomi Hamzat lọ gbà, gbogbo ẹnu mo fi sọ, ló lọ gbà fún Muyideen pé níṣó ń bẹ̀, jẹ́ kí lọ gba ẹ̀tọ́ ẹ̀ fún ẹ. Lẹ́yìn tẹ́ ẹ ti wá gbà tán tó ti wà lọ́wọ́ yín, kí wá ní problem ní ìsìn tó yẹ tó ń pariwo? Ìjọ yẹ kírú àáfàá jígini àrègini àrègìnìgìnì wọjà kó máa sọ wípé bí ẹ̀tọ́ ẹ ṣe máa kàn lọ́wọ́ làwọn wá ẹ, àwọn Nàìjíríà ló kọ́lé fún ẹ. Àgbàlá Gabriel ò ní sọ wípé òun ò tí ì yọ owó ilé àbí òun ò tí ì yọ owó ilẹ̀ lára ilé tán dá fún ẹjọ́ tó yọ ọ́. Àáfàá jígini, èló ní àká, èló lówó tó dá sínú ẹ̀? Àti pé ṣé 100 million ni wọ́n láwọn Nàìjíríà dá ni? Ṣé lọ́jọ́ kìíní àná tẹ́yìn bá ron tẹ́yìn rò yìí pé ẹ àtìgbẹ́ ó máa difficult nítorí àárín ibi tó lọ wà, torí tí bá pray kìíní yẹn dáadáa, ó sọ̀rọ̀ nípa bí mo ti forward ẹ̀ jù, ó sọ̀rọ̀ nípa ìjẹ̀ ẹ̀sìn àbí nǹkan kíkí ẹ̀gbọ́n bọ̀ náà. Ẹ jẹ́ ń gbé sí 15 or 14, ẹ jẹ́ kí n gbọ́ bóyá láti bí ló ti máa sọ̀rọ̀.
Gender, gbogbo wa wáyé ayé gẹ́gẹ́ bí mùsùlùmí ni, according to hadith tí Ànábì mú wa sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti
Therefore, ká pé àwọn tí wọ́n ṣe mùsùlùmí nǹkan sínú Islam,
Ẹ jẹ́ kó
ẹ̀tọ́ wa ni. Báyìí ṣe ṣe nìyẹn. Tó bá gbọ́ pé president kan wà lù kan, ọba kan wà lù kan, Ànábì máa kọ lẹ́tà sí ìwọ ọba, ọba, ọba ńláńlá bí báyìí, ìwọ ọ̀gá ìlú bí báyìí, ìwọ olórí ìlú bí báyìí, asli teslam, gba Islam kò lè sọ ìdáyà yàtọ̀. So irú brother wa Àgbàlá Gabriel, tó bá yẹ pé a ní access sí wọn pẹ̀lú gbogbo orí tọ́lọ̀ ṣe fún ẹ, Ọlọ́run ní tó bàjẹ́.
Àmín.
Ó yẹ káwọn ẹ̀ sí àwọn náà dáhùn pé pẹ̀lú gbogbo orí tọ́lọ̀ wa ṣe fún láyé yìí, Ọlọ́run máa ṣàlékún rẹ o, ẹ ní sáláì ní o, ẹ gba Ìsìláàmù o. Ó yẹ kágbàlá Gabriel gan gba Ìsìláàmù.
Ṣé ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀?
Ní kẹ́kẹ́ ètò fún mi ní chess lórí ọ̀rọ̀ Muyideen yìí nìyẹn o. Àwa gbọ́ pé ọmọ mùsùlùmí tó sáko lọ, ọwọ́ tún fẹ́ sá, ọwọ́ fẹ́ sá wálé padà sínú Islam.
Ẹ jẹ́ kó farabalẹ̀
Interest tí wọ́n náà ìwúlẹ̀ nìyẹn yẹn fún mi ní interest òdì méjì. Nǹkan lẹ́ẹ̀kẹta tó wá fún mi ní interest lórí ọ̀rọ̀ rẹ̀, òun náà ní wípé bó ṣe wà yìí, tọ́lọ́ ń lo Àgbàlá Gabriel fún láti mú kúrò ní títì, tó náà dẹ̀ máa sọ pé Ọlọ́run ti sábà bíi dáadáa kó wọn kúrò ní títì. Tí ọ̀rọ̀ wá di wípé wọ́n kọ́lé fún wọ́n sí ṣọ́ọ̀bù fún, tó lè jẹ́ pé kì í ṣe pásánà owó Àgbàlá Gabriel.
Ṣé ẹ gbọ́dọ̀ ṣe ní pálábòsí láǹfà yẹn o? Ó wá fọwọ́ kanra báyìí, ó ní wọ́n kọ́lé fún, wọ́n ṣí ṣọ́ọ̀bù fún, tí kì í dẹ̀ ṣe wípé Personal owó Àgbàlá Gabriel ní. Ṣe rí pé aláìmoore gan làáfà ilé tó ń sọ̀rọ̀? Àáfà ilé ìgan ò lè moore. So you can have the guts láti wá ojú ẹ, ojú ẹ̀yin, ah, oh my God.
Ó sì máa ṣó òun.
Ojú ẹ̀yin àáfà ìsọnù yìí, ojú yín fọ́. Ẹ rí ìgbà tó ń mu nǹkan kiri, tó ń ráre kiri lójú títì, tó tẹ́ ẹ rí bíi wèrè, ẹ ò rí ìgbà náà, ojú ń dùn yín. Òní kọ́ lèèyàn ti ń jáde lórí social media tó máa sọ pé àwọn gbẹ́nìkan wọ ìjọba wa ràn lọ́wọ́, tí ò jẹ́ tiẹ̀ ní rówó gbà, tàbí kó rí owó péréte gbà tí ò ní tó ẹni yẹn ṣe nǹkan tó fẹ́ fi ṣe gan. Tó bá jáde síta, tó bá ní pé ìjọba ràn yàn lọ́wọ́, gbàǹjo mo gbédé, táwọn èèyàn ò bá gbà lọ́wọ́ ẹ̀, nǹkan kí ni Muyideen fẹ́ ṣe? And you still have the gut láti máa sọ fún wa pé kì í dẹ̀ ṣe personal money ẹ̀. So ìwọ ló máa sọ fún wa aláàmọ̀.
Mùsùlùmí bẹ́ẹ̀ náà tó dáwó.
Ìwọ kọ́ ló máa sọ fún wa.
Kírísítẹ́nì bẹ́ẹ̀ náà tó dáwó. Ẹni tí ò ṣe mùsùlùmí, tí ò ṣe kírísítẹ́nì, ó máa wà náà tó dáwó.
Bẹ́ẹ̀ náà la ṣe máa ń da fáwọn èèyàn yín. Oríyọmí Hamzat mùsùlùmí ni, àáfàá Fúlàní mùsùlùmí ni, àti bàbá ń lọ bá a ṣe máa ń da náà ni, àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí, kódà oníṣẹ̀ṣe gan máa dá mbẹ̀. Ìwọ kọ́ ló máa sọ yẹn fún wa. Àáfàá yìí gan kò tí ì kọ ẹ ṣẹṣẹ máa lọ ni.
Èmi gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé mo máa ń jà fún ẹ̀tọ́ ẹni.
Advocator.
Ká ní Muyideen Àgbàlá Gabriel, ká ní kì í ṣe mùsùlùmí gan àbí kírísítẹ́nì àbí ẹsẹ̀ kírísítẹ́nì, tí wọ́n bá fi dáwó jọ fún bí ẹ ṣe dáwó jọ fún yẹn láti kọ́lé yẹn, tí ilé yẹn wá sọ̀rọ̀ ó gbà fún bó ṣe fẹ́ sọ̀rọ̀ ó gbà yìí, mò ń bẹ ní ọjọ́ yẹn.
Sílé yẹn wá ṣòro gbà fún bó ṣe fẹ́ ṣòro gbà yìí. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́run, ẹ̀yin náà ẹ wo construction yẹn, ẹ wo bó ṣe construct sentence yẹn fún wa. Tílé yẹn wá ṣòro gbà fún bó ṣe ṣòro gbà yìí, ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́run o, àáfàá jígi ni. Ṣé lè yẹn ṣòro gbà ni? Ṣé kò yé mi o? Ṣé lè yẹn ṣòro gbà ni? Torí kò yé mi. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyàwó Muyideen wà nínú ilé, ìyàwó Muyideen wà nínú ilé, ó ń sùn. Wọ́n dẹ̀ wà legally married ni o. Wọ́n lọ kóòtù, wọ́n lọ ṣọ́ọ̀ṣì o. Àáfàá jígini arìngíní arìngíní wọ́n jà. Ìdí tó fi ṣòro ṣe fún mi ò mọ̀. Tó wá jẹ́ pé ẹ bá rò ó lọ́jọ́ kìíní àná pé bóyá ilé yẹn máa ṣòro gbà, kí lè torí Yomi Hamzat lọ gbàwé ilẹ̀? Kí lẹ lọ gbàwé ilẹ̀ fún lákọ̀ọ́kọ́? Kí lè tẹ́ lọ gbàwé ilẹ̀ tí ẹ̀yin ò lọ nílọ wípé ẹ wò ó, Mr. Desani ló wáyé o, ẹ jẹ́ ká wá bá ṣe máa parí ẹ̀? Ẹ lọ parí ẹ̀. Tó bá jẹ́ pé torí lọ́jọ́ ìwọ̀n náà sọ pé à ń lọ ẹ̀ kíní kan, à ń lọ, wọ́n lọ sí, wọ́n ti set àwọn kan up o. Gbogbo ẹ̀ ló yé wa, gbogbo plan work yẹn. Àwọn alábódìjà ni a gbọ́dọ̀ dá padà. Ẹ ibi tá a ti gbé Ìbàdàn tí mo gbé 1978, mo ní sọ́mọ Ìbàdàn bọ̀ 1978 láti kó dé Ìbàdàn tí mo ti ń gbé Ìbàdàn, tí mo fi travel out ní 2019. Ìbàdàn ni mo lọ primary school, àwọn Aru Islam Ahmadiyya primary school, àwọn Aru Islam primary school ẹlẹ́ẹ̀lẹ́. Mo lọ ẹlẹ́ẹ̀lẹ́ secondary school, mo lọ OND mi, mo lọ sí Èrúwà, mo lọ ṣe mass com, mo parí OND ńbẹ̀, mo wá sí Poly Ìbàdàn main campus, mo ṣe HND mi ńbẹ̀. Gbogbo à ń ṣe, gbogbo à ń lọ BCS, à ń ṣe NTA, à ń ṣe gbogbo ẹ̀, à ń ṣètò. Èmi náà ni ní Ìbàdàn yìí kan náà. Oya, go, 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 go. I'm busy here. Don't disturb me. Thank you. Come back later, okay? Thank you. Ìyún ò tí yín á dùn yín. A bá ọ̀gá wa Abíọ́lá Ajímọ̀bí ṣiṣẹ́ kọ́ lọ́wọ́ kó bá ń dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rí. Tá a fi parí ìjọba 2019, àjọ wà ń bẹ̀ ni. Ó mọ̀ pé tàn Ìbàdàn fún mi. Ó yé mi bàjẹ́. Ìgbà tẹ́ ẹ ti lọ nílọ wípé ẹ fẹ́ lọ gbàwé, tẹ́yìn òòró wípé ẹ jẹ́ ká lọ bẹ̀ ká parí tó bá wà ń bẹ̀. Torí ẹ̀yin àáfà, ẹ̀yin náà máa ń na máa ń lé kéwú o. Àsọpọ̀rọ̀ yóò tabára yóò tabára oko. A sì rí ẹnìkan lórí social media tó kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀ o, tó ní ṣéwù lóde òun lẹ́wọ́, lóde òun lẹ́sẹ̀ báyìí. Àbá àrí tọ́lọ́mọ aláìgbọràn ní pé kó mọ̀ bá a sá lọ, wọ́n gbé lọ lé wẹ́dà tó ń jó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí. Àwọn àáfà sẹ́yìn àáfà ìwọ̀n iná máa ń já létí lé kéwú. You dey whine me? Irọ́ ń parọ́ fúnra, èké ń ṣèké fèké ní gbogbo yín.
Ẹ̀yin ò rò wípé ó lè difficult lọ́jọ́ kìíní àná? Ẹ̀rọ nírò wípé kẹ́ ẹ lọ parí ẹ̀ pé, ah, Muyideen, ẹ jẹ́ ká lọ ọbẹ̀, ìwọ àtàgbàlá Gabriel, ó máa ṣe é lóore lóòótọ́, nǹkan tó ṣẹlẹ̀ yìí kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká lọ ọbẹ̀ ká yanjú ẹ̀, ẹ jẹ́ ká bá dátọ̀ tó sọ̀rọ̀, ká bá wọn náà sọ̀rọ̀. Ẹ̀rọ nírò bẹ́ẹ̀, ẹ̀rọ nírò kẹ́ ẹ parí ẹ̀. Kò sí anybody tó jókòó ní jókòó nínú pé kẹ́ ẹ parí ẹ̀, kó padà sọ́dọ̀ ìyàwó ẹ̀. Ṣé ọ̀pẹ́ ẹ ti kó ti kúrò ní ilé, ẹ ti jẹ́ kó fìyàwó lẹ̀ sínú ilé. Torí lọ́jọ́ kìíní àná, nígbà tí ìyàwó sọ, nígbà tó sọ fún ìyàwó pé jẹ́ káwọn lọ mọ́ lọ, ìjọ tó lọ ṣe fake ẹ alábàárù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi fídíò kan hàn mí ibi tí Muyideen ti gbé ẹrù, tí ẹrù ti wà lórí ẹ̀, tó bá yàn gbé ẹrù tó lòun ṣe alábàárù, pákéjì ló bá dé. Òun náà ló ṣe fake orí alábàárù, òun náà ló ṣàbólíkí ẹkún fake, òun náà ló tún gbé mímíìkì jáde, fake life, 419. Ayé gambler nìyẹn, scammer, ìwà burúkú oríṣiríṣi ló kún ọwọ́ Muyideen. Ká ní lọ́jọ́ kìíní àná tẹ́ ẹ bá ti rò ní ìrò pé ẹ jẹ́ ká parí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá parí ẹ̀, tó wá tó pé òkè wọ́n ti parí ẹ̀, ó ti padà sínú ilé o, tó bá wá ìwé ìlédè, ìwé ti wà lọ́wọ́, àbí kó tiẹ̀ wá lóun fẹ́ tà á, orí ọ̀fẹ́ ìbá wà láti tà á, tàbí láti ẹ̀sìn lọ sọ fún Àgbàlá Gabriel pé ẹ wò, mo fẹ́ tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá bí ilẹ̀ yìí ṣe máa, ilé ìfẹ́ máa lọ, bóyá mo fẹ́ gba owó yẹn kí n lọ síbòmíì bọ̀tá làáfíà, tí ò bá sí wàhálà, tí ò sí gbómi sí omi ò tó, èyí ò lè sọ pé nǹkan báyìí ni mo fẹ́, ẹjọ́ ṣe lè bá mi ṣe, ẹ jẹ́ ká jọ ṣe nǹkan báyìí, ẹ jọ̀ọ́ bá mi wá wáyà fún, ẹ bá wa polongo ẹ̀ gan lórí afẹ́fẹ́, káwò bóyá ẹni tó máa ní interest máa show ẹ ẹ̀rọ gbogbo bẹ̀. Ní ìsìn ẹ wá ní ilé yẹn ṣòro gbà bó ṣe. Ó yá, go outside, let me lock my door, thank you. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, wọ́n máa wọ́n distract mi.
Sì fún pé bóun ni ilé yẹn ṣe máa jẹ́ tiẹ̀, because ẹ̀tọ́ yìí òun ló ní.
Ẹ máa gbọ́.
Lóòótọ́ wọn.
Máyì ló wá ń sọ fún wa ń sìn pé báwo nílé ṣe fẹ́ jẹ́ tiẹ̀, ẹ̀tọ́ yìí òun ló ní, òun ló ń sọ fún wa ń sìn yóò hàn pé àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun ló lẹ́tọ̀ọ́. Kí ni problem àfa Àjìgìní? Ìwé ilẹ̀ ti wà lọ́wọ́ Muyideen, kí lẹ tó fẹ́? Kí ni nǹkan kan tẹ́ ẹ tó fẹ́? Ẹ ṣáà fẹ́ make sure pé ẹ pull ọ̀tá Àgbàlá Gabriel, ẹ fẹ́ pull ẹ̀ náà, ẹ ẹ̀dẹ̀ lérí pull down, àbí tí ò bá sí Ọlọ́run mọ́. Ẹ ṣáà fẹ́ gbìyànjú wípé ẹ ṣáà fẹ́ fa, ẹ fẹ́ ní ọ̀tẹ̀ ẹ̀ lára, ẹ fẹ́ gbógun tì í, ẹ gbógun tì ní ìjẹ́ ẹ̀sìn lẹ́dẹ̀fẹ́ dálẹ̀, ìjà ẹ̀sìn òun lẹ fẹ́ dálẹ̀ yìí. Torí tẹ bá lárò jinlẹ̀ dáadáa, ẹ mọ̀ wípé ọwọ́ gẹrẹjẹ báyìí ló máa ń ṣáájú ijó. Ẹ mọ̀ wípé ìgbà tọ́rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ yẹn pé àlàáfíà ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ wá. Bíbélì ní káwọn ọmọ lépa àlàáfíà. Àlàáfíà ló yẹ. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ jẹ́ sáré bá yín charge ẹ̀ kó má kú o. Wow, ṣé mi charge ẹ̀ ni? Ah, ó kì í jẹ́ yan charger. Kò dẹ̀ ní da kókó o. Yà. Ó yẹ kẹ́ ẹ rò wípé àlàáfíà, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé àlàáfíà ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ wá. Kálẹ̀ ẹ bá parí ọ̀rọ̀ yìí, ìwé ilẹ̀ tó bá tiẹ̀ wá padà bọ̀ tó ti wà lọ́wọ́ Muyideen, ó lè wá sọ pé òun fẹ́ ta ilẹ̀. Ta ló lé Muyideen bẹ́ẹ̀? Ó mà tó ní ìsìn kí Muyideen lóun ò free mọ́. Ó tó ń sìn káyìn mùsùlùmí, ẹ̀yin alábòsí kan sọ pé kò free mọ́ níbi tó ti wà, tó ti wà, tó ti gbé, tó ti níyàwó, tó ti ṣoríire. Ìgbà kan làwọn kọ́kọ́ gbérú mọ̀, wọ́n ní suit àwọ̀kù náà gbé fún adẹ̀rí pé bestman náà wọ̀, kò wá yé wa bóyá wọ́n tún mímí kiri suit yẹn náà ló bá tún di méjì, bestman náà bá tún wọ̀. Kò sí nǹkan táwọn èèyàn sọ tán. Àáfà, ìwé ilẹ̀ ti wà lọ́wọ́ Muyideen, polówó ẹ̀ kó tà á.
Kọ sínú ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ṣùgbọ́n Àgbàlá Gabriel kò lè sọ pé àtowó ilé àtowó ilẹ̀ wọ́n lòun ti yọ nínú owó tí wọ́n fi ṣe nǹkan yìí. So tó bá dẹ̀.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Àáfà yìí sọ bí tó bí mi inú nìyẹn.
Ó ní Muyideen, àbá Pásítọ̀ Gabriel ló sọ pé àtọwọ́ olé àtọwọ́ olẹ̀, òun ò tí ì yọ lára owó tó kó fún, tó dá fún Muyideen. Ẹjọ́, èló gangan lowó yẹn? Àáfàá jígini, ṣé o lè ṣ account fún wa? Èló lowó tá à ń sọ yìí, débi pé wọ́n á pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n yọ owó ilé, tí wọ́n yọ owó ilẹ̀, tí wọ́n kọ́ ṣọ́ọ̀bù fún, wọ́n rọjà sí ṣọ́ọ̀bù wọ́n, gbogbo electronics, gbogbo nǹkan náà wà sínú ilé lórí solar. Èló ló ṣẹ́kù? Ṣo lè fẹ́ ṣ account fún wa? Ara kan tá à ń sọ nìyẹn o. Ẹ̀yin tẹ́ bá ń gbọ́, ṣé ẹ rí nǹkan gbọ́ nǹkan tá à ń fa ìsọ? Ṣé ẹ rí pálábòsí ni? Ṣé rí pé àfa yìí kì í ṣèyàn dáadáa? Ẹ gbọ́ àwọn utterances ẹ gbọ́rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ló gbogbo ọ̀rọ̀ tó sọ pákéjì ni. Ó rò bí wípé bóyá àwọn ò ní làákàyè ni. Adé àtú àtú àdé, ó wá sọ ní kọ́kọ́rọ́ mọ́ṣúárì, òun ló ṣí, òun ló tì í, ó ń tú wa, ó ń dè wá, ó wá sọ dé dìdí. Àwa náà a ní làákàyè, bó ṣe ń sọ náà làwa náà gbọ́.
Pé Àgbàlá Gabriel bá claim pé òun lòun ní ilẹ̀ tó ń bọ̀ Muyideen.
Tó bá claim pé.
Ok, ilé tí wọ́n kọ́ sórí ẹ̀, Muyideen ló ní, gẹ́gẹ́ bíi wípé.
Àfáì máa ń ṣàlàyé fún wa o. Tí Pásítọ̀ Gabriel bá claim pé òun lòun nílẹ̀, ilé tí wọ́n kọ́ sórí ẹ̀, Muyideen ló ní. Ẹ ti gbà pé Pásítọ̀ Gabriel náà ló bá kọ́ ilé yẹn, òun ló bá gbọ́ owó. Àwọn ọmọ Nàìjíríà ò mọ̀, ìwọ gan ò mọ̀ ńgbà náà ló gbé wá sórí afẹ́fẹ́ kó fi mọ̀ o. Bóyá ń sìn kó wá tẹ̀lé lọ síbẹ̀, kó lọ gbé ilé ẹ̀, ilé Muyideen, lọ bá advocate, kó lọ gbé ilé ẹ̀, kó lọ bá gbé ilé ẹ̀ kúrò lórí ilẹ̀ yẹn. Ó tán. Kó gbé lọ ságbolé yín, kẹ lọ gbé síbì kan. Ó tán. Ọ̀rọ̀ yìí ò le gẹ́gẹ́ bí n tó sọ lèmi tẹ̀lé o. Ẹ gbọ́rọ̀ tí a fa ìsọ, n tó sọ ni mo sọ o. Gẹ́gẹ́ bíi pé Pásítọ̀ Gabriel ló nílẹ̀, ṣùgbọ́n Muyideen ló ní ilé tó wà lórí ẹ̀. Ẹ dákun, ẹ bá wa sọ fún àáfàá jígini arìngíní arìngíní ni wọ́n jà pé kí wọ́n lọ gbé ilé wọn kúrò lórí ilẹ̀ yẹn. Bóyá wàhálà yà, bóyá àti ẹ̀ máa sinmi lórí social media, bóyá a máa sinmi. Ọ̀rọ̀ yìí, atẹ́gùn ti fẹ́ sí, ó ti kúregbé, ó ti kúregbè. Àáfàá ó tún wú jáde lánàá. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́ náà, kí la fi ṣe àwọn mùsùlùmí ìsọnù, àwọn kan tó kóra wọn jọ, àwọn alábòsí, kí la fi ṣe wọ́n ná? Ẹ̀ṣẹ̀ wo gan la ṣe ẹ̀yin àáfàá ìsọnù yìí ná? Àwọn àáfàá tó dá wà o, ẹ má ṣì mí gbọ́ o. Àwọn alálùbáríkà wà o, ṣùgbọ́n ẹrú kan ní máa ń mú ní búgbẹ̀rú. Ẹ̀yin àgbàlagbà lẹ sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àtò bẹ́ẹ̀ àtò yín bú. Ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ àáfàá gidi dáadáa tá a mọ̀ yín, kí ìkẹ́ àti ọlá Ọlọ́run Elédùmarè kó mọ́ bá yín lọ. Ọlọ́run ó jẹ́ pẹ́ fún wa.
Làwọn èèyàn dáwọ́ yẹn fún. So according to ajẹ́ pé nǹkan kẹta yẹn pé bóòlù ẹ̀tọ́ rẹ̀ sọ afẹ́ bọ́ sọ́wọ́ ẹ̀, ẹ̀sìn ipá ọ̀sẹ̀sìn ipá òmùyẹ̀wọ́ bẹ́ẹ̀ wá dẹ̀ kú òun bẹ́ẹ̀. Freedom of religion wà, àbí ẹ̀yin lọ́yà? Freedom of religion wà, freedom of association wà. Èyàn ti decide sí pé òun ṣe Islam, wọ́n tún decide pé òun ò ṣe mọ́ ní constitution Nàìjíríà yìí o. Èyàn ti decide pé òun tún kú òbí, òun tún bọ́ bí. Ok, ẹ̀tọ́ Muyideen ní ilé yẹn. Kí ní ilé yẹn ṣe fẹ́ padà jẹ́ tiẹ̀? Ó ní òde yìí sí títà yìí, torí pé Muyideen ò ní interest láti wà pẹ̀lú Àgbàlá.
Ẹ tí ò bá ní interest láti, àbí wàhálà wà bẹ́ẹ̀ ni? Àáfàá jígini arìngíní, ṣebí ìwé ilé, ìwé gbogbo ẹ̀ ó ti wà, ìwé ilẹ̀ ti wà lọ́wọ́ Muyideen. Kí ni wàhálà yìí tẹ́ tún gbé jáde lórí social media ń sìn tẹ́ ẹ̀ jẹ́ kó gun omi? Àwa ti move on. Kí ló dé tí àáfàá yìí àti Muyideen, ẹjọ́ pé one question, kí ló tẹ̀lé move on pẹ̀lú life yín? Kí ló tẹ̀lé wá nǹkan mi ṣe? Kí ló tẹ̀lé wá nǹkan mi sọ? Ẹ move on now. Èyí tẹ́ ẹ jẹ́ àáfàá gidi, ẹ̀yin àáfàá alálùbáríkà, ẹ bá wa sọ fún wọn kí wọ́n move on pẹ̀lú life wọn now. Must you come out láti máa sọ gbogbo àwọn trash tẹ́ ń sọ yìí lẹ́nu? Ta ló kò sí anybody tó force yín báyìí. Ìwé ilé wà lọ́wọ́ yín. Kí wọ́n ní problem yín? Kí ló ń bà yín lẹ́rù? Kí ló ń rú yín lójú? Kí ló ń bà yín lọ́kàn jẹ́? Ẹ lọ ta létí ò bá fẹ́ gbé bẹ́ẹ̀. Ṣé wàhálà wà ń bẹ́ẹ̀ ni? Ṣùgbọ́n tẹ́ bá ń wá bóyá gbogbo nǹkan tẹ̀yìn àfa àsọnù ń ṣe, ẹ bá dúró nídùúró wípé bóyá ẹ fẹ́ kí Pásítọ̀ Gabriel bá yín ta ish, àwa máa dúró nídùúró, kò gbọ́dọ̀ bá yín ta. Ẹ ti gbàwé ilẹ̀, ẹ wá báyà fún pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó tiẹ̀ ń pa mẹ́ni ẹlẹ́ni yìí. Ẹ lọ wá báyà fún o, ẹ máa wá báyà fún.
Ṣùgbọ́n ẹ lọ wábi tẹ́ máa fìyàwó ẹ̀ sí. Ẹ ṣáà mọ́ ta, ẹ ṣáà lè ta lé mọ́ ìyàwó lórí. Ìyàwó ẹ̀ wà nulẹ̀. Ẹ wábi tẹ́ máa fìyàwó ẹ̀ sí. Kò jù bẹ́ẹ̀ lọ. Bí ò bá dẹ̀ ṣe mọ́, ó mọ ohun tó yẹ kó ṣe. Tẹ́ bá fẹ́ fún wọn lẹ́lẹ́hà o, àbí kò sí nǹkan tẹ́ ẹ wò, gbogbo plans yìí, gbogbo ẹ̀ làwa mọ̀ wà lọ́wọ́ tiwa. Ṣùgbọ́n ìyàwó nìyẹn, ìyàwó wà nulẹ̀. Ẹ lọ ta tẹ́ bá fẹ́ ta, ẹ má wulẹ̀ dà wá láàmú. Ẹ mọ ẹ jọ k'anybody má tí ì pé a ṣe ń ṣe analysis lọ́wọ́.
Pátì rẹ̀ ní lọ́nà Àgbàlá Gabriel yìí, gbogbo àwọn tó bá jẹ́ wípé human rights activists ni wọ́n lóòótọ́, ìntọ́ yẹ kán dìde fún, tó yẹ pé lóòótọ́ we are after the freedom of every Nigerian.
Àáfàá wa tún fi àsìkò yìí, ó fi ń pèrò sọ́kọ̀. Ó ní gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ó ní kí gbogbo wọn dìde lórí ọ̀rọ̀ yìí. Kí ló dé tẹ̀yìn èèyàn? Ẹ má pè mí for now. Ẹ jẹ́ gbé sí do not disturb. Ẹ má disturb wa. Ó wá ń pèrò sọ́kọ̀ sẹ́yìn tẹ́ bá jẹ́ advocates bíi bàbá yìí, ẹ̀yin tẹ́ fẹ́ jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, bàbá yìí ní káwọn ẹ fẹ́ lọ jà fẹ́tọ̀, kẹ́ lọ gbé ilẹ̀ kúrò lórí ilé yẹn. Ẹ ṣáà gbé kataka àbí kí lẹ ṣe katakata àbí kí lẹ máa gbé dání àbí okùn àbí ìró àbí mọ́tò, ẹ lè gbé sórí mọ́tò.
Bóò láà ṣe ṣe wọ́n pé wọ́n ìfowó ìlú Kò dẹ̀ ready láti live pẹ̀lú Àgbàlá Gabriel mọ́. Ok, báwo wá ní property ṣe fẹ́ remain ní ti Muyideen? Bóyá tẹ́yìn lọ́yà bá wa analyze ní o. Lọ́yà Kamaldeen ní Barrister Kamaldeen ní Oyèrìndé Tàbẹ́sì, Barrister Kamaldeen Oyèrìndé is a barrister lawyer. Abdullahi Kalati wa rẹ̀. Irú situation bẹ́ẹ̀ yẹn, according to law,
Kí ni law sọ?
Gabriel, Àgbàlá Gabriel fi ó kọ Muyideen Àgbàlá Gabriel gba owó.
Ṣe àgbà Muyideen Àgbàlá, ẹ máa gbọ́ o. Ṣe rí i pé àáfàá yìí nídìí ẹni láti ẹwẹ̀ yìí tẹ̀ máa fáà jígini, ẹni láti lọ tọ́jú àáfàá yìí o. Ọlọ́run, Muyideen Àgbàlá Gabriel, ẹ mú orúkọ Àgbàlá Gabriel, ẹ fi orúkọ Muyideen Àgbàlá Gabriel gba. Ah, just imagine, must you put Àgbàlá Gabriel? Yẹn ni wípé without Àgbàlá Gabriel, Muyideen is nothing. Nínú pa pé káwọn èèyàn mọ̀ ọ́, because tẹ bá fẹ́ júwe, tẹ bá fẹ́ káwọn èèyàn mọ̀ ọ́, ẹ máa fi Àgbàlá Gabriel sí, torí tẹ́ ẹ bá fi sí, ayé ò lè mọ̀ pé òun lè ń sọ. Wáyé tẹ́ ẹ fi wá fi Muyideen Ṣèyí Fọlọ́runṣọ́ l'Àbújá tàbí Muyideen Ajígini kẹ́ ẹ wá fi sí, káwa náà lè mọ̀ wípé káyé mọ̀ wípé ọ̀dọ̀ yín ló wà. Àbí ṣé wàhálà wà ń bẹ̀ ni? Àbí irú báwo nírú ọ̀rọ̀ wo lẹ àgbékalẹ̀ ọ̀rọ̀ wo lẹ wá ń sọ? Ẹbẹ Muyideen Àgbàlá Gabriel, kí Àgbàlá Gabriel mọ̀ pé Muyideen Àgbàlá Gabriel, kí ló dé? Àgbàlá Gabriel yẹn dẹ̀ dùn lẹ́nu yín. Ẹ jọ bàbá, ẹbẹ tó bá mọ àfáà kó bá sọ fún kán forúkọ tiwọn, àbí Ṣèyí Fọlọ́runṣọ́ tán ló wà l'Àbújá, fake wọn yẹn, ẹ forúkọ ẹ ṣe fill in the gap, ẹ forúkọ ẹ ṣe fill in the gap. Ẹ má tún fún Àgbàlá Gabriel sí, máa bá yín jà o.
Wọ́n lè ṣe fún àbí ẹ rajà fún ó wá ló mọ̀ pé pẹ̀lú ẹ̀mọ̀ sí kí ló fi sọ ìyẹn ló gbogbo táwọn yẹn kàn drag yìí kó lọ kàn drag.
Kó lọ kó.
Bó o ní property yẹn, ṣé property Àgbàlá Gabriel ni àbí property Muyideen according to law? Nítorí káwọn ọmọ Nàìjíríà analyse nìyẹn.
Nàìjíríà.
Wọ́n gbàgbé pa wípé ẹ ń ṣe Islam, ó ń ṣe Christianity, èèyàn ṣáà ni. Ìyẹn lọ́pọ̀ tó jẹ́ pé tí ẹnìkan bá dáràn, lẹ́nìkan bá pa ẹnìkan sìn, tàbí ẹnìkan dá ẹnìkan lójú, tàbí ẹnìkan rape ẹnìkan, tàbí ẹnìkan sá ṣe crime kan, wọn ní sọ yí pé ẹni
Àfáà Lórí eyín, eyín lára fún Muyideen, lórí eyín.
Versus ẹni tó ṣàbúrú náà, wọ́n ní state, the state versus ẹni báyìí, abẹ́ẹ̀kọ́ ni? Which means pé tó bá lọ já sí pé ìyẹn jẹ ní nǹkan ìfẹ́ jẹ́ láàrin Muyideen àti Àgbàlá Gabriel báyìí, a jẹ́ pé Muyideen nìkan ló ní ọ̀rọ̀ yẹn.
A jẹ́ pé ìjọba, yes.
Òun ló ní ọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ kí state wa ní ọ̀rọ̀ torí mi fẹ́ béèrè tó jẹ́ problem yín sìn. Ẹ ti wá, ẹ ti rán aṣojú wá, aṣojú sì ti gba document ilẹ̀, ó ti gbé lé yín lọ́wọ́. Kí wá ní problem tẹ́ tún bá Àgbàlá Gabriel fà? Kò yé mi, kí lẹ tún fẹ́ lọ́wọ́ ẹ̀?
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.